This is Koiki Media, bringing the world closer to your doorstep. Èní tí ó jẹ́ ọjọ́ 1 ní oṣù July 2025. A mú àwòrán yẹn wá fún yín live and direct ní ìlú Àkúrẹ́, Ondo State capital. Àwọn ni a ti rí flood, ẹ̀rí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí ó wáyé ní ẹ̀yìn àlà, this ẹ̀yìn àlà, this the heart of Àkúrẹ́. Ẹ̀rí bí omíyalé yìí bí ó ṣe ń dá àwọn ènìyàn padà sílé. So many people are not going to go to their workplaces, holding so many people back. Àwọn ènìyàn ò lè ṣe kí ni, wọn ò lè gbanú rẹ̀. Ẹ rí àwọn ọ̀dọ́ tí ó ń gbìyànjú láti gbanú rẹ̀ yìí. Ṣé ẹ ti ń rí ariwo tí àwọn ènìyàn pa? Ẹ rí bí àwọn ènìyàn ṣe ń endanger life wọn, bí ìjọba wa bí ó ṣe ń dá ẹ̀mí wa ní ègbodò. Lẹ́ẹ̀kan sí, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ rí bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń tiraka láti gbanú àgbàrá yìí ní ẹ̀yìn àlà ní ilé tí ń ṣẹlẹ̀ live and direct. Ẹ rí bí àwọn ènìyàn ṣe ń ẹ rí bí wọ́n ṣe ń dira wọn mú. And this is the effect of failed government tí a ní ní ilẹ̀ Nàìjíríà. Ẹ rí bí àwọn ènìyàn ṣe ń, ẹ rí ọmọdé. Imagine báyìí kí irú ọmọ yìí, ọmọ kékeré tí wọ́n gbé dání yìí, kí Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀, kí wọ́n ṣubú. Ẹ rí pé omi yóò gbé wọn lọ. Ẹ ò rí, ẹ ò rí. This is the effect of bad governance tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà, and àwọn ìjọba wọn ò ṣe anything sí. Ẹ ò rí, ẹ ò rí, ẹ ò rí bí àwọn ìjọba wa ṣe ń abandon nǹkan. All they know is politics, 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 self ambition wọn. Ẹ ò rí, ẹ ò rí, ẹ ò rí ìyà tí àwọn ìjọba wa ṣe tí wọ́n fi wá ń jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. And people joining us, thank you, thank you. This is live and direct ní Àkúrẹ́. Ẹ ò rí, ẹ ò rí, ẹ ò rí. You can see the channelization pé ó ti dí and ìjọba wọn try láti rechannel ẹ̀ kán fẹ́ ibẹ̀ yẹn dáadáa kí omi lè máa gbabẹ̀ kọjá. Ẹ ò rí, ẹ ò rí, ẹ ò rí bí omi. You can see how deep the water is. Ẹ ò rí.
Wọ́n ní kẹ́ wá pọ̀ ẹ̀ ń sá lọ.
Ẹ ò rí. This is failed government.
Ẹ pọ̀n wọ́n.
Effect of failed government. Lẹ́ẹ̀kan sí, you are live in Akure. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ rí effect the failed government. Ẹ ò rí bí ó ṣe ń dá àwọn ènìyàn padà. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ò ní lè lọ ibiṣẹ́ ní èní yìí. Thank you, Kẹ́hìndé Adánranníjó. Ọlọ́run ṣàánú fún wa. Bad government. Yes, this is the effect of bad government in Nigeria. So please tag the ministry. Tí a bá lè tag ẹ, ẹ tag Ministry of Environment, ẹ tag the Ondo State government. Let them see the disgrace they are giving themselves ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Ondo. Please tag them, tag them.
Ẹ káàárọ̀, ṣé kí n pẹ̀ yín náà kọjá?
So that's the effect of bad governance in Nigeria.
Level jumping jumping ni. Síbẹ̀ lè fò. Ẹ rí jet
Are you see?
Ẹ mọ̀ bí Jet Li máa ń fò tó bá fẹ́ kọjá. Ẹgbẹ́ kọjá.
So ẹ ó rí àwọn ènìyàn tó wà ní ọ̀kan, wọn ò lè kọjá. So imagine bóyá wọ́n ní business tó máa fetch wọ́n ní some millions of naira. Ẹ ò rí pé bí ó ṣe máa ba business wọn jẹ́ lè ní nìyẹn. You can see lot of people holding them, and it's not that government is not aware of this.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
The government is aware, but wọn ò fẹ́ ṣe nǹkan kan.
Ẹ lè kọjá. Kẹ̀sí àwọ̀ pátá.
Ẹ ò rí, ẹ ò rí. You can see. So kí Ọlọ́run ṣàánú fún. Nítorí èyí ni a fi ń pè fún ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, kí a lè gba ara wa kúrò lórí nínú ìyà yìí.
Ṣé máa ṣe iṣẹ́ ráyè tí wọ́n ráyè tí wọ́n ní.
Ní gbogbo wọn ló wà bẹ́ẹ̀ ṣe bọ́n náà ń ṣe bọ̀ bẹ́yẹn. Ìbí wọ́n ń ṣọ̀nà wọn bọ̀ bẹ́yẹn tí wọ́n fi ṣe.
So this is the effect of failed government in Nigeria. Kí Ọlọ́run ṣàánú fún wa. Ẹ rí. So many people holding them back. Wọn ò lè lọ ibi iṣẹ́. Can you see?
Yá.
Can you see? Àwọn mìíràn ti ẹ̀ ń sọ wípé wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ padà sílé lọ sùn báyìí.
Orí yá ni.
Ẹ rí the youth holding so many youths. Our future of tomorrow, holding them back from their daily activities. You can see. You can see. Please let us share so that the whole world can see the disgrace we are giving ourselves ní Nigeria. Share, please share so that the whole world can see. Tag the United Nations, tag everybody so that you can see the disgrace. And the thing is, èló ló fẹ́ ná? Èló ni wọ́n fẹ́ ná láti avert gbogbo kinní wọ̀nyí? You can see the effect of a flood in Niger State. Ẹ rí àwọn èèyàn tó sọ di homeless ní Niger State. So many people, ó bà ọ̀pọ̀lọpọ̀ property, ọ̀pọ̀lọpọ̀ dúkìá, ẹ̀mí sọnù ní Niger State, and this is the effect, aggravating effect ní Ondo State. So èyí ṣe ní láàánú púpọ̀ o. Can you see? Ṣebí ẹ̀ ń lọ bí iṣẹ́ láàárọ̀ yìí ní báyìí, and it's holding you back. Can you see the effect of our failed government? What do you have to say? Pẹ̀lú bó ṣe ó dùn yín back lé ní, ṣé inú yín dùn? Are you happy, to be truthful?
Inú wa ò dùn rárá.
Kí lẹ rí sọ sí ìjọba? No, let's be candid. It is true, we are live now. Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀.
Omi yìí, bó ṣe gba gbogbo àdúgbò yóò wà òkè. Gbogbo nǹkan dẹ̀ ń bàjẹ́ ládùúgbò, everybody. Gbogbo èèyàn gba àti lọ fi sẹ́bẹ̀, ó di wàhálà. Ẹjọ́, ẹ bá wa dá sí i o, ẹjọ́, Ọlọ́run pẹ̀lú o.
Ẹ rí nǹkan tí àwọn olùgbé agbègbè bíi Àlà 1, Àlà 1 la wà báyìí, live and direct. So ẹ rí bí nǹkan tí àwọn ènìyàn sọ, they are expressing their dissatisfaction because of the failed government ní Nàìjíríà yìí.
A ti wọ.
Can you see? Ẹ rí. So kò cost, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ lẹ́ẹ̀kan, kò cost government ní anything pẹ̀lú gbogbo budget tó ń ṣe, gbogbo budget irọ́ tí wọ́n ń ṣe lójoojúmọ́, tá máa ṣe budget lójoojúmọ́, tá máa release owó. Àwọn politicians wọ̀nyẹn, àwọn ló ń ná owó yẹn. Yes, wọ́n ná owó yẹn at the expense of the life of the citizen. Wọ́n á dẹ̀ tó bá yá sí, wọ́n á ní wọ́n fẹ́ dìbò, ìbò òṣì tí wọ́n fẹ́ dì ní Nàìjíríà. It's not gonna work. So please continue to share and share your thoughts. Can you see? I'm very happy, Mr. Olugbenga Shade. Thank you. You are joining live. Please, I think you are the SA on photography to the governor. Please share this. Please channelize it to the proper function so that they can come to our aid, to the people's aid in Allah. Thank you for watching. Please share it. Let the governor see the effect of the flood here. So many people, ó ti àwọn èèyàn míì gan, àwọn ilé míì tán kọ́, ó ti render wọn homeless, wọ́n ti kúrò nílé wọn. Thank you, Mr. Olugbenga Ashade, that you are watching. Please try to get this message to the governor. I'm very sure the governor is going to get this message and do the proper thing. I learned that one thing, excavator, but there's no enough excavator here, so they should bring more excavator. Gbogbo àwọn ibi yìí, àwọn this place tí mò ń náwó sí yìí, they must expand it, come expand there, come ṣe so that they can find lasting solution to all these problems. Can you see? Can you see? Readily, so many people, they couldn't go to work today. Ó ní ẹ jẹ́ ń zoom ẹ̀. Ẹ ti rí báyìí. Ẹ ti rí àwọn èèyàn ń padà sílé. Ẹrẹ onímọ́tò tó wà lọ́hùn yẹn báyìí, yes, he will have to go back home. So he will have to go back home because kò síbi tó fẹ́ ṣé omi tó omi yìí ló fẹ́ gbà kọjá báyìí. Can you see? Ṣé omi ló fẹ́ gbà kọjá? Eléyìí á gbèyàn lọ. Can you see?
Can you see? Let me zoom to ibi tó ti ń rush yìí. Let me zoom. Can you see? Ẹ bá rí àwọn ilé tó pọ̀ tí ó ti lé wọn kúrò nílé wọn, tó ti bà ilé yẹn jẹ́, and government is aware. Wọn ò lè ṣe anything sí. So it is a pitiable situation in Nigeria. Kọ́lọ́un gbà wá. Please, Ondo State government, I know one of the representative might be watching me now. Please find a lasting solution to this problem. Please find lasting solution. We are live at Enyala, Akure, and this is Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ rí. In fact, ó dùn mí if I can get the chairman of this community on live, I'm very happy. Can you see? Ẹ rí. Can you see the effect of the flood? Ẹ máa rọra o. Ẹ máa rọra sá o.
Ibi tí bọ́ọ̀sì wà lélẹ̀.
Ibi àbí?
Ẹ àríbí ni bọ́ọ̀sì wà.
So tí wọ́n bá fẹ́ ṣe.
Ẹni àkọ́kọ́ sápá bí díẹ̀ tó wọ́n máa tù wọ́n á tún wọn tó máa lọ sí wọn. Tó tán kálukú tó kálukú ń bẹ̀rù sómi lélẹ́yìí ni.
Kò yẹ kó rí báyìí.
Ẹ sábẹ́ ti rí bẹ́ẹ̀.
The government must do something. Thank you, thank God they are watching live.
Ẹ I know wọ́n tẹ̀ ń sọ
So they will do something about it. I think one of the SA of the governor is watching also, Olugbenga Asade. So they will channel the information to them. So, and this Koiki Media, we are live, bringing the work closer to your doorstep. So ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa sọ̀rọ̀ tẹ express? They are watching us live. Even the government representative, they are watching, they are also watching. So can you talk to us bí kíní omi àgbàrá yìí bó ṣe affect yín sí yearly? Because this at least fún nǹkan tí ẹ ti rí yìí báyìí, ẹ bá wa express the satisfaction yín. So we are live again. This Koiki Media, bringing the world closer to your doorstep. Ìkan nínú àwọn olùgbé agbègbè yìí la tún fẹ́ bá sọ̀rọ̀ báyìí to express his own satisfaction, the satisfaction. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Prince Akitokun Lábẹ́dẹ.
Ẹ jọ̀ọ́, àgbàrá yìí bí ẹ ṣe ń rí báyìí, are you happy about it? Báwo lẹ ṣe feel?
Sir, we are not even happy at all because state government wa wọ́n try, because wọ́n ti wá ń wo chairman local government ti wá like two times now. Good. Wọ́n ti wá wo omi yẹn, and then since then we've not seen anything good coming from them, sir. So àdẹ̀ǹbẹ̀ wọ́n kàn try, kàn jọ, kàn ṣe àwọn nǹkan tó bá máa wà òkè, wọ́n lè bá wa wá block omi and bridge tó wà ń bẹ̀ yẹn, omi ò gba abẹ́ kọjá. Gbogbo ìdẹ̀tí tó bá ń bọ̀ ń block bridge yẹn, so it's affecting us now. We can't be able to go out. A lè lọ bí iṣẹ́, everybody wà nílé. So that is the problem we are facing here. So kàn jọ, kàn wá ràn wá lọ́wọ́. We are pleading and we are begging on behalf of everybody in this environment, sir. À ń bẹ̀ yín because we are suffering here. Ó kẹ́ jọ, kẹ́ ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan ni. Ìkan nínú àwọn olùgbé ló tún ń bẹ àwọn ìjọba, the failed government, pé kán try, kán wá wá lasting solution sí àwọn ìṣòro tí wọ́n ń kò ní agbègbè yìí, because it's becoming unbearable for them. Can you see? So many people are agitating. So it's becoming unbearable, it's becoming unbearable. So àwọn ènìyàn ò lè lọ síbi iṣẹ́. So it's also having a bad effect on economy of Nigeria. So ẹ rí báyìí. So nítorí náà, ẹ jọ̀wọ́ ìjọba, find lasting solution to this problem, because we are still going to be broadcasting it until the normal thing is done. So thank you, people watching us from all over the world. Also, if you are just joining us, this is Koiki Media, bringing the world closer to your doorstep. We are live at Ala, Ẹ̀yìn Àlà ní ìlú Àkúrẹ́. This is one of heart of Àkúrẹ́.
City. So nǹkan tí a mú wá ni wípé flood, the effect of flood ní agbègbè yìí, bí ó ṣe jẹ́ kí àwọn ènìyàn jáde lọ ṣe iṣẹ́ wọn, bí ó ṣe sọ àwọn ilé, ọ̀pọ̀lọpọ̀ ilé, bí ó ṣe lé wọn kúrò nílé, bí it has rendered so many people homeless in this area. So òun la mú wá fún yín. As you always know, we are for the truth. A ò sí lẹ́yìn irọ́. Are you see? So we will be ending the live broadcast now. Thank you for joining us. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí láti ilé-iṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. So a tún máa fún yín ní updates tí wọ́n bá ti ń ṣe, tí ìjọba bá ti ń ṣe. We are gonna come and a máa gbé kámẹ́rà wa wá again láti fi wọ̀nyí pé ìjọba ti ń ṣe. But if they don't do it, we are going to be remembering them. That's one of the work of mass media journalism, checkmating the abnormalities of government. Ẹ ṣé.